Dòdòdò rere ní rẹ̀ mí rẹ̀ dò. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí? Ètò ti bẹ̀rẹ̀ o. Dòdòdò rere ní rẹ̀ mí rẹ̀ dò. Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ́ ti dé, àríyá tún ti dé pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun. Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí, àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí. Quadri ti dórí afẹ́fẹ́. Ó yá, ẹ tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Quadri ọmọ Hamzat ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ àmì jìgìjìgì tó bá dórí afẹ́fẹ́. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Nílé lóko everywhere, jákèjádò àgbáyé o. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa kí i pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú lé o, ẹ kú àmójúbà o, a kí i pé ẹ kú ọjọ́ mẹ́ta o. Ṣàlàáfíà lẹ wà, gbogbo lé ńkọ́? Ọ̀rọ̀ tí a gbé wá, ọ̀rọ̀ àwọn tó jẹ́ awakọ̀ dánfó ní ìpínlẹ̀ Èkó àtọ̀rọ̀ MC Olúọmọ tó jẹ́ alámòjútó fún gbogbo àwọn onímọ́tò nípínlẹ̀ Èkó. Bí àṣà tí wọ́n máa ń dá, wọ́n á ní number one driver. Àwọn awuyewuye kan jẹyọ ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní eléyìí tó jẹ́ pé ó fẹ́ fa ìkùnsínú oríṣiríṣi, ní eléyìí tó jẹ́ pé ó fẹ́ dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan sílẹ̀, ní eléyìí tó jẹ́ pé ó fẹ́ fa ìpalára fún àwọn tó jẹ́ aráàlú. Ṣáájú gbogbo, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í fi ìkànnì wa ṣeré. Ní gbogbo ìgbà tí a bá ti dé lẹ́yìn náà tí máa ń wà ń bẹ̀ fún wa, tẹ́ ẹ ti máa ń dúró dè wá pé àwọn QH radio ní Ghana o, wọ́n máa tó gbé ọ̀rọ̀ tiwọn náà dé sìn. Ẹ jẹ́ kí n rán yín létí díẹ̀. Ṣáájú gbogbo, Quadri Hamzat ń ló kọ mi. Ṣé ẹ mọ̀ pé àwọn onídàáfó wọn ni wọ́n daṣẹ́lẹ̀ ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn lẹ́kọ̀ọ́, ní eléyìí tó jẹ́ pé ní ìgbàkígbà tí àwọn onímọ́tò bá ti daṣẹ́lẹ̀, gbogbo wa la mọ̀ pé ó máa ń ṣe àkóbá fún gbogbo àwọn lílọ bíbọ̀ ọkọ̀ ní ìpínlẹ̀. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó ní eléyìí tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n dà lẹ́ǹjọ́ yẹn, ó jẹ́ káwọn yẹn wà stranded. Kò dẹ̀ sí nǹkan tí àwọn awakọ̀ dánfó complain kọjá pé wọ́n ní gbogbo nǹkan tí ojú àwọn ń rí lọ́wọ́ àwọn tó ń gbowó ìta, lọ́wọ́ àwọn tó ń já tíkẹ́ẹ̀tì fáwọn, wọ́n ní kò dùn máwọn nu pé owó táwọn san ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá rò pé ìgbà tọ́rọ̀ rí báyìí, ìgbésẹ̀ wo ni ìjọba ìpínlẹ̀ Èkó gbé lórí ọ̀rọ̀ náà? Ìgbésẹ̀ wo ni ẹni tó jẹ́ olórí àwọn awakọ̀ lẹ́kọ̀ọ́, ìyẹn MC Olúọmọ, ìgbésẹ̀ wo ni ẹ gbé lórí ọ̀rọ̀ náà? Attitude, ọ̀yá, kí àwọn ará lé.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá láǹfààní láti máa gbọ́ wa. Lukman Adisa Attitude tí àwọn èèyàn mọ̀ sí Portable QH ló ń kí yín pé ẹ kú kàlẹ́ o.
Tó ọ̀rọ̀ ìyanṣẹ́lódì tó wáyé lọ́dọ̀ àwọn ọlọ́kọ̀ dánfó, ọlọ́kọ̀ èrò, báwo la ṣe lè ṣàpèjúwe irú wa yẹn? Àwọn kan ní nǹkan táwọn dánfó ṣe yẹn, àwọn kan ní kò dáa, àwọn kan dẹ̀ sọ pé ẹ̀tọ́ wọn náà ń jà fún. Báwo ló ṣe rí?
Ẹ ṣeun olóòtú. Ṣé rí tábàdé ọ̀tún la tún ti dé, a tún ti dé náà ni o, torí àwọn ò lè rí ká má sọ. Yín tí àwọn ọlọ́kọ̀ èrò ṣe lásìkò yìí, ẹ̀tọ́ wọn ló ń jà fún o. Àwọn onídàáfó gangan ẹ̀tọ́ ń wa commercial bus, commercial bus.
Àwọn onídánfó tó wa mọ́tò ní o. Ibẹ̀ láti máa bẹ̀rẹ̀. Ibẹ̀ la ti máa bẹ̀rẹ̀.
They are fighting for their rights.
Kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n ní owó táwọn.
Bẹ́ẹ̀ ni, n tó ṣẹlẹ̀ ni pé ìyanṣẹ́lódì, owó tó ń gbà lọ́wọ́ wọn ó pọ̀ ju iye tó yẹ kán máa san lọ. Orí tí wá ń ta wọ́n, orí tí ń ta wọ́n ló jẹ́ káwọn náà ṣe kíni, ló jẹ́ kí wọ́n ké gbàjarì Ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀.
Ló jẹ́ kán sọ̀rọ̀ síta.
Nígbà tó yẹ pé tó bá load èrò 200, 300, tí àgbèrò ń gba 2,000, 3,500, ₦5,000 five ní owó load lọ́wọ́ wọn.
Àmọ́
Kí ló fẹ́ kú lówó owó epo kó tó repo, kó tó fún owner ní deliver, káwọn gangan tó jẹun, àwọn ẹni dẹ̀ níyàwó wọn lọ́mọ lé ẹ wá sọ pé wọ́n ní ké síta.
Mo ń bọ̀. Èló ni wọ́n ní agbèrò ń gbà lọ́wọ́ àwọn?
Now, unload ₦200 tó bá tèrò bá pọ̀, toró ní time, iṣẹ́ yẹn ní time.
Ok.
Àárọ̀ tó bá ń lọ bí iṣẹ́ lèrò máa ń wà, kó bá ń lọ báyìí èrò máa yapa láàárọ̀.
Láàárọ̀ tó bá ń bọ̀, ó máa free.
Ó máa free.
Ok.
Débi pé n tó bá gbé lọ láàárọ̀ yẹn, òun ló máa fi gbé pípadà bọ̀ tí wọ́n bá ń padà bọ̀. Tó bá gbé 300 lọ láàárọ̀,
Tí wọ́n bá rí ok, tí wọ́n bá rí èrò tó bá ń padà bọ̀.
Tó bá padà bọ̀, wọ́n ò fi mọ, wọ́n ò fi yí bẹ́ẹ̀ bọ̀. Tó bá di pé àwọn èèyàn ti lọ bí iṣẹ́, tó ti ń di bíi 9, 10, ìgò táyà á ti dá. Èmi ní 11, 12, 1 yẹn kò ní sí nǹkan kan. Ẹ̀ ń bá rìn lásìkò gbà náà, ó kàn ń blú epo ni.
Ìyẹn ni pé onímọ́tò tó bá ń wérò kiri ní táìmù yẹn.
Ó ń wéèsì epo ni.
Ok.
Débi pé nígbà tó bá load èrò 200, 300, bóyá 14 passengers, ẹ̀yin náà bá wa ṣí.
Ok.
15 passengers, ẹ ṣí, tẹ wá ń gba 3,500, 5,000 naira Ní per trip, Badagry sí Mile 2, iye tó ń san nìyẹn.
Ṣé lóṣù kan àbí?
Wọ́n san 3,500, ₦5,000 ní owó orí. And then káyà tó wá fìyẹn lẹ̀, àwọn ilé owó lẹ́gà kan bẹ tó mọ́ ń san níta, torí gbogbo foreign, gbogbo àlàyé ilẹ̀ lèmi gangan ti rí tí mo dẹ̀ gbá rìsáàsì tó jẹ́ kó fi yé wa pé ₦25,000 lówó tí wọ́n ń san ní ìta. Tó bá kọjá bus stop yìí, ìta tí ètè ìta bá bẹni tó fẹ́ gbowó.
25,000.
Lówó tó ń san níta. Wọ́n sanwó ọlọ́pàá.
Ṣọlọ́pàá náà tó ń pín bẹ̀ ni?
Ah, wọ́n sanwó ọlọ́pàá, wọ́n sanwó LASTMA, wọ́n sanwó VIO. Gbogbo àwọn tó dẹ̀ ń gbowó yìí, wọ́n ní wọṣọ o.
Wọ́n ní wọṣọ.
Wọ́n ní wọṣọ Wọ́n ní wọṣọ National Union, wọ́n ní wọṣọ ọlọ́pàá.
National Union. Ibo náà ti wá wá? Ibo náà ti wá?
Ẹ ṣeun. Ẹ mọ̀ pé ibi tó ń kálukú ti ń ná, ó ti ní route number.
Ok.
Bí Lagos State ṣe ṣe tiwọn, àwọn yellow buses yẹn àti white buses tó jẹ́ interstate, gbogbo ẹ̀ ló ti ní route number. Débi pé ìwọ tó ń ná Yaba Òyìnbó, wọ́n ti kọ route number out Yaba sí Ìkòròdú. Ìwọ tó ń ná Yaba Òyìnbó tó bẹ̀ kó ló lọ bá lende, ó fẹ́ lọ ná bá lende sí Agége, LASTMA tó wà ń bẹ̀ máa mú ẹ, ọlọ́pàá tó wà ń bẹ̀ máa sọ fún ẹ pé kí ló ń wá káàkiri. So àwọn kinní yẹn ti wá fi àwọn èèyàn síta tẹ́ pé tó bá ti dún wájú wọn báyìí, kò sí pé bóyá ń rojọ́ ju ara wọn fi lé wọn lọ́wọ́ ni. Àwọn ọlọ́kọ̀ yìí wá ké pé lẹ́yìn ìgbà táwọn bá san 3,500 owó load sí ₦5,000, àwọn tó wáyé wọn mọ̀ san illegal money lódìdí èdè ₦25,000, èló gan ló ń pa? Ìyẹn ní ti Badagry ni o. Sẹ̀mẹ̀ Park, ní gáràjì Sẹ̀mẹ̀ gangan, kí wọ́n tó load láàárọ̀, wọ́n á kọ́ san 7,001, ₦7,000, 7,100 ní wọ́n kọ́kọ́ san sílẹ̀ ní owó load.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà yìí, kinní kan ló ń rú mi lójú ń bẹ̀, kinní kan ló ń rú mi lójú nínú àwọn ọ̀rọ̀ yẹn tó jẹ́ pé kò tí ì fẹ́ yé mi dáadáa. Ìgbà tá a pe àwọn kan tó já wọn agbèrò lẹ́kọ̀ọ́, tá a bi wọ́n léèrè, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó ìlẹ́gà tí àwọn tó ń gbowó tá ń gbà lẹ́kọ̀ọ́. Ìgbà tá a pe àwọn èèyàn kan tá a béèrè, wọ́n ní MC Olúọmọ ò mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n ní ìwà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbowó tá ń wù ní títì, wọ́n lọ́pọ̀lọpọ̀ ẹ̀ ló jẹ́ pé MC Olúọmọ ò gbọ́ sí i. Ṣó ṣeé ṣe kí MC máa mọ̀ pa irú àyẹn, àbí kí làlàyé tá a lè ṣe ń pa ẹ̀? Tọ́rẹ́ MC náà padà sọ̀rọ̀ tá a máa kà yẹn jáde ń bí.
Ẹ ṣe olóòtú. Ṣe rí i wípé MC mọ̀ ń pa ẹ̀, MC ò mọ̀ ń pa ẹ̀, díẹ̀ nínú ẹ̀ ni.
Díẹ̀ ni.
Tí MC bá mọ̀ ń pa ẹ̀, wọn ò ní dúró ń dúró pé kí nǹkan mọ̀ bàjẹ́ lọ báyìí kọ́ mọ̀ wòran. Ìdí tí mo sọ pé MC ò mọ̀ ń pa ẹ̀ ni pé bàbá yìí, kí n tó lọ sórí àwọn nǹkan tó ń ṣe tí màá fi jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò mọ̀ ń pa ẹ̀, ni pé number one, inú gáràjì, inú ọ́fíìsì ẹ̀ ló máa wà.
Ok, ó máa pé MC Olúọmọ máa wà nù.
Ó máa wà ní ọ́fíìsì, ó dẹ̀ máa ní àwọn tó jẹ́ bíi aṣojú wọn bíi 10 kan níta yìí pé ẹ̀yin ẹ lọ́mọ mójútó wọn ní gáràjì báyìí báyìí o, gáràjì báyìí báyìí o.
Kẹ́ ẹ wo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Kẹ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Nígbà táwọn yẹn náà bá ti wá lọ bá àwọn tó jẹ́ alága gáràjì kọ̀ọ̀kan, so ìwà táwọn ọmọ burúkú tó wà ń ta Tó ń gbowó ń ta, tó ń wù, kò lè tètè dọ́dún MC tí ìbàjẹ́ kan bá níbi tó bá jẹ́ pé wọ́n ti lè lọ fẹjọ́ sùn. Tí wọ́n bá níbi tó ti lè lọ fẹjọ́ sùn, MC ò lè mọ̀ pé orí ń ta wọ́n, nǹkan ṣe wọ́n rárá. Tí màá fi jẹ́ kẹ́ mọ̀ pé MC ò mọ̀ pa ẹ̀ ni pé wọ́n form group kan, enforcement ni wọ́n lo ọmọ bus white.
Ọmọ bus.
Ọmọ bus àwọn MC gangan.
Tó fi máa ń kérò yẹn.
Bẹ́ẹ̀ ni, white ni.
Ta ló lo ọmọ bus yẹn?
MC ló create àwọn task force yẹn.
MC fúnra ẹ̀ ló create àwọn task force.
Yẹn. Wípé kọ́ mọ mú àwọn ọmọ tó bá jẹ́ pé wọ́n ń ṣe illegal agbèrò tó fẹ́ fi mọ́ ba orúkọ àwọn jẹ́, kọ́ mọ mú wọn, torí gbogbo àwọn ọmọ agbèrò yẹn ní tẹ́lẹ̀ kó tó pọ́ change the park manager.
Park management.
Báyìí o. Wọ́n ń lo uniform green, white, green.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń lò, tó yẹ pé ìwọ tí ò bá ti wọ aṣọ yẹn tó dé fìlà o tó bẹ́ẹ̀ kó gba owó ní títì. Mi tí lọ́nu gáràjì o. Torí Títì gangan ni wàhálà wà jù.
À ń sọ̀rọ̀ títì lọ́wọ́lọ́wọ́. Ẹ̀ẹ́n, kò ń ṣe inú gáràjì.
Tí gáràjì náà wà, tí gáràjì ní tówó lódù àti tèmi ni àwọn agbèrò kan ṣáà máa lọ, deputy máa lọ.
Ibo náà ti máa ń ṣe illegal job jù?
Illegal job, títì ni.
Àwọn tó máa ń wà títì tó máa ń já wáìpà.
Já wáìpà, wọ́n gíláàsì, ẹlòmíì wọ́n wọ àgbèrò bọ́lẹ̀, wọ́n wọ kọ̀ǹdọ́tọ̀ bọ́lẹ̀.
torí
Àìmọye ọmọ mi tó yẹ pé ńgbà tó máa kó òǹlù òkè pé òun wá ṣe kọ̀ǹdọ́tọ̀ lẹ́kọ̀ọ́, eyín rẹ̀ pé ni o. Lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ kọ̀ǹdọ́ ti sọ di Tata funfun nana.
kàtà fún nana.
Tẹ bá ní kẹ́lòmíì pé fùrùgbàgbò, kò lè rí fùrùgbàgbò pé.
Ṣé ìrìn ọ̀yọ́?
Ẹ olóòtú, tẹ bá ní kẹ́lòmíì pé fùrùgbàgbò níbi téyìn rẹ̀ ti yọ dé, kò lè rí fùrùgbàgbò pé.
Fùfú ni ọmọ dákọ̀.
Fùrù ni ó mọ̀ sọ. So kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹni yìí èso níjàgídíjàgan agbèrò ní ìwọ agbèrò tó wà ń ta, torí tí MC, tí Alhaji MC ṣe ni pé àwọn táṣọ tó yàn yẹn, ìwọ tó wọ aṣọ wọn, tó bá ti lè mú ẹ báyìí, tó wọ ẹ mọ́ra, ó wọ aṣọ wọn ò ṣẹ́ o, tó wọ aṣọ agbèrò tó ń gbowó ta, tó bá ti lè mú ẹ mọ́ra, tó gbóòórùn pé o mọ̀ ògógóró òórùn lẹ́nu ẹ̀, iṣẹ́ tó kọ́kọ́ bọ́ lọ́wọ́ rẹ̀ ní òfin tí MC filẹ̀ síta nígbà náà.
Ṣé ọ̀rọ̀ yìí ó ṣùọ̀ pé MC gangan ló fi òfin sílẹ̀ pé tán bá gbá ẹ mú, ó mú gógóró?
Kódà wọ́n tún bàjẹ́ pé wọn ò gbọ́dọ̀ ta ògógóró ní gáràjì mọ́.
MC Bande.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n gbọ́dọ̀ ta ògógóró ní gáràjì mọ́, wípé bóyá MC mọ̀ ń pa bọ́n ṣe ń gba owó púpọ̀ níta yẹn.
MC ò mọ̀ ń pa ẹ̀.
MC ò mọ̀ ń pa ẹ̀.
A jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú gbogbo nǹkan tí àwa ń gbọ́, iṣẹ́ mọ̀ pé oníròyìn làwa, èmi ń ṣàgbèrò, mi ì dẹ̀ mọ mọ́ọ̀tì ń pa ẹ̀, ṣùgbọ́n àwọn ìwádìí kan tá a ṣe, torí pé ó dùn mí gan nígbà tí wọ́n ní àwọn onídàáfó wọ́n daṣẹ́ lẹ̀. Ṣé ẹ̀ pé táwọn onídàáfó bá daṣẹ́ lẹ̀, kò lè affect MC, àwọn èrò tó ń wọkọ̀ àwọn ní kíní yẹn máa affect. Mo wá rò pé Nàìjíríà wulẹ̀ ń gbóná lọ́tọ̀, ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan, ká tún gbọ́ pé àwọn mọ́tò tún daṣẹ́ lẹ̀ lẹ́kọ̀ọ́, ó jẹ́ nǹkan tí ò bójú. Ẹ wá bá wa share program yìí o, ẹ dákun, ẹ jẹ́ kó kọjá lọ sọ́dọ̀ MC, kẹ́ wá bá wa sọ fún wọn wípé kán mójútó àwọn ọmọ wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn tó ń já owó gba owó lẹ́gbẹ̀ẹ́ títì, torí pé nígbà tí a bá sọ wọ́n lẹ́ MC, inú ọ́fíìsì lẹ́ MC máa wà, MC ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní títì. Àfi kí MC gbé ìgbìmọ̀ kan dìde tí ó máa pòyì àwọn bus stop by bus stop, tó jẹ́ pé tá a bá rí ẹnikẹ́ni, inú wa dùn gbà tá a gbọ́ kan tí wọ́n sọ sí pé MC ti ní ètò kan pé ọmọ bus kan bẹ, ṣé task force náà pé?
Task force monitoring team tó ń monitor àwọn Monitoring team tó ń monitor àwọn tó ń gbowó níta.
Monitoring team ni.
Tó jẹ́ pé táwọn gan bá rí mọ́tò yẹn pé mọ́tò yẹn ń bọ̀ báyìí, ọmọ ń sá wọnú gáràjì lọ padà ni, èyí tí ó bá ti wọ uniform tí ó dé fìlà.
Ó túmọ̀ sí pé iṣẹ́ illegal lọ yẹn, irú ẹni tó bá sá lọ yẹn.
Illegal work ló ń ṣe, illegal work tó débi pé ìyẹn ló jẹ́ kó rí mọ́ ta àwọn èèyàn, tó jẹ́ kó rí mọ́ ta conductor, ta driver nígbà tó ń bá gbèrò. Ẹ̀dẹ̀ mọ́ wo àwọn tó dẹ̀ ń ṣe sọ́ọ̀lẹ̀ yìí náà níta, ọ̀n bá wọnú lé lọ gbé èrò, àmọ́ tí mi bá tó ní gáràjì látàárọ̀, láti ìdájí tó bá ti débẹ̀, ó lè jọ̀wọ́ ọ̀rọ̀ lẹ́málẹ́ nítorí trip kan lọ.
Ah, bó o ní o ṣe àsanwó deliver.
Ẹ̀sùn kí dẹ̀ ló fà ní pé ṣáàmánu gáràjì ó lè ní mọ́tò márùn, instead kó yẹ kó jẹ́ kí mọ́tò ẹ̀ kan lọ, kí ti secretary náà lọ, kí ti treasurer náà lọ. Tí mọ́tò ṣáàmánu márùn ò bá tí ì lọ tán, ti secretary ò ní tẹ̀lé, ti deputy ò ní tẹ̀lé, ti kinní kò ní tẹ̀lé. Àwọn tí wọ́n wá jẹ́ ságẹ̀dẹ̀ tí wọ́n lóye nu gáràjì, àwọn yóò wá mọ̀ wò wọ́n sùn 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 sùn, gbogbo tó bá mú dé ta, wọ́n ti fi jẹun tán kó tó pé wọ́n lọ lẹ́ẹ̀kan. Ẹ̀ẹ̀kan tó bá tún wá máa lọ yẹn náà, Wọ́n tún wá gbọ́ owó gogele ní ọwọ́ wọn. Gbogbo gegele tó dẹ̀ ń gbà lọ́wọ́ wọn kò dé state lọ́dọ̀ MC gangan tán.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ kẹ́ bá wa share program yìí dáadáa. Ẹ bá wa share, kẹ́ jẹ́ kó kọjá lọ sí ọ̀dọ̀ Alhaji Musiliu Akínsànyà tí wọ́n jẹ́ MC Olúọmọ, tí wọ́n jẹ́ olórí àwọn ẹgbẹ́ awakọ̀ nípìnlẹ̀ Èkó, wípé lóòótọ́ àwọn èèyàn ń ròyìn iṣẹ́ tó ń ṣe ní àwọn park and garages wọn o, ṣùgbọ́n kán túbọ̀ ṣàánú àwọn onídánfó tó ń complain, àwọn onídánfó tí wọ́n sọ pé wọ́n ń fẹ̀hónú hàn. Ṣé ẹ mọ̀ pé gbogbo onídánfó tó ń wakọ̀ lẹ́kọ̀ọ́, abẹ́ yín ni wọ́n wà o? Alhaji Musiliu Akínsànyà, ẹ bá wa mójútó gbogbo àwọn èèyàn tó bá ń gba owó illegal lẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n lẹ ti ń ṣe bẹ́bẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ túbọ̀ bá wa ṣe jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ pé ẹni tó gbé dánfó jáde, ẹlòmíì ìdájí ló kù nílé, ó níyàwó àtọmọ, ó máa sanwó deliver kó náà tó wúlò fúnra ẹ̀. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé wọ́n lẹ́ MC ò mọ nǹkan kan nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ illegal tí wọ́n ń ṣe. Tó bá wá jẹ́ pé MC Olúọmọ tí wọ́n bá wá mọ nǹkan kan pa ẹ̀ lóòótọ́, ẹ bá wa sọ fún wọn pé kán bá wa mójútó gbogbo àwọn òṣìṣẹ́ park management. Wọ́n tún wọ́n ti kúrò ní NURTW.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti bọ́ sí park management.
Ẹni kan bá wa mójútó gbogbo àwọn òṣìṣẹ́ park management, kán rí dájú pé kò sí ẹnikẹ́ni tó ń gbowó illegal, so that àwọn boys tó wà lórí títì tó ń gbowó illegal, wọn fi ní máa ba MC Olúọmọ lórúkọ jẹ́ o. Ibo wà ní ìyanṣẹ́lódì wọn yẹn? Ibo ló padà yọrí sí? Ibo ló kàn yín sí?
Ah, ìyanṣẹ́lódì.
Torí wọ́n ní abínú o, wọ́n ní wọ́n ṣiṣẹ́ ní pé wọ́n daṣẹ́ lẹ̀ o.
Kódà Èkó kún fọ́fọ́fọ́ ni, èrò tó wà títì ó kọjá èyí tó mọ́ wà nínú ọjà lọ.
Ẹ̀ẹ́, tí wọ́n rọ́kọ̀ wọ̀.
Tí wọ́n rọ́kọ̀ wọ̀. Ṣe rí ọkàn fi ti àwọn agbèrò lọ́dọ́gbọ́n fi kẹ́wọ́ bígbà bíi EndSARS. Ẹ̀ pé ńgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ EndSARS, Wẹ́rẹ́wẹ́rẹ́ ni, ńgbòya lọ́n change ẹ̀ sí end bad government.
Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ló bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni.
End kinní kan.
Ńgbòya ló di end police brutality.
End police brutality.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí mo ń lọ díẹ̀ díẹ̀.
Ó kọ oríṣiríṣi ni ó jáde wá.
Wọ́n dọ́gbọ́n ló Ti NURTW, ti park management tmc wọlé ni. Ibi tí àwọn onímọ́tò ń lọ gangan wọn tí ì sọ.
Ṣé kìí ṣe pé bóyá ó ti fẹ́ lọ́wọ́ òṣèlú nù?
Ó lọ́wọ́ òṣèlú nú apá kan, ọwọ́ òṣèlú tó tún wá nínú yẹn, ó tún wá ní ọwọ́ àwọn enforcement nínú ìtọ́ ọlọ́pàá, LASTMA, task force, ìtọ́ ń ṣe nínú ayé àwọn onímọ́tò, òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ìyẹn gangan làwọn onímọ́tò yẹn lọ́n fẹ́ já fún. Bí LASTMA mú wọn kékeré báyìí, kí LASTMA mọ̀ dájọ́ 10,000, 20,000 léde, kí LASTMA kó mọ dájọ́ 10,000, 20,000 léde. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ ohun tí mo tún wá fẹ́ kẹ́ ẹ mọ́ takuntakun tí MC ń ṣe nígbà tó kọ́kọ́ wọlé.
Tó kọ́kọ́ wọlé.
Nígbà tó kọ́kọ́ yẹ wọn síbẹ̀. Tí LASTMA bá mú mọ́tò kan ní Òṣòdì, tó mú mọ́tò kan wọlé, MC máa rá àwọn èèyàn wọn lọ pé ẹ tí lóye tẹ̀ ń kó àwọn mọ́tò yìí, nǹkan kan kíní kan, wọ́n fi wọ́n lẹ̀.
MC máa rán yẹn lọ síbẹ̀.
Wọ́n máa rán yẹn lọ síbẹ̀, wọ́n fi wọ́n lẹ̀. Nígbà wá di pé wọ́n bá di tí MC bá di pé eléyìí ò ṣẹ̀ṣẹ̀ tó yẹ kẹ́ ẹ fi mú, ẹ filẹ̀, eléyìí ò ṣẹ̀ṣẹ̀ tó yẹ kẹ́ ẹ fi mú, ẹ filẹ̀. Àwọn ètò bá ṣẹ̀ṣẹ̀ tó yẹ kẹ́ fi mú yẹn gangan, ìwọ tó ní mọ́ gba wọn wè mọ́ tó jó ní mọ́tò tó gba wọn wè, ṣé LASTMA ní ṣiṣẹ́ ọwọ́ rẹ ni?
Àti pé bí LASTMA, abẹ́ ìjọba náà wà.
Abẹ́ ìjọba ló wà.
Kò ṣe abẹ́ National Union.
Kì í ṣe abẹ́ National Union. Ṣé ìjọba ẹ tí ó rí ẹ̀, mo sọ pé MC tún ṣiṣẹ́ fún wọn díẹ̀ nìyẹn o, kó tó di pé bàbá yìí wá rí pé àṣejù àwọn onímọ́tò yìí gan lápá pé kọ́ mọ tẹ òfin ní ojúmọ́lẹ̀ ó pọ̀.
Àmọ́ gbogbo ọ̀rọ̀ táwọn ìbá fẹ́ complain, orí MC náà máa ń da gbogbo ẹ̀ lé.
Ẹ mọ̀ pé ẹni tó lórúkọ ni kò yé. Ọlọ́run ní ta epo sí aṣọ àlá wa ní ká mọ̀ gbàdúrà.
Because kódà tí kọ̀ǹdọ́tọ̀ àti èrò kan bá jáde Ṣàngó Ọ̀tà,
wọ́n làwọn ọmọ MC ni.
Wọ́n lè sọ pé MC Olúọmọ ti jàǹbì kan.
Bẹ́ẹ̀ ni.
Irú ọ̀rọ̀ yìí kò torí lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹlòmíì gan rò pé, ah, MC ṣe wá burú tó bẹ́ẹ̀ yẹ, ó ṣe wá jẹ́ pé olóńjàǹbí olóńjàǹbí, but wọ́n nígbọ́n bá ṣèwádìí, wọ́n lè rí i pé ah, kì í ṣe MC gangan, àwọn boys kan ní. Ọ̀nà wo ní illegal job látọ̀dọ̀ àwọn tó ń gbowó ta, ọ̀nà wo ló fi lè dópin?
Ẹ ṣeun olóòtú. Ká kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn tó ń gbowó ta. Kálájì MC Olúọmọ Akínsànyà, kí wọ́n kọ́kọ́ mọ àwọn ọmọ tí wọ́n mọ wà ń ta, and then tí wọ́n bá dẹ̀ stop brutality, àwọn enforcement tó ń fi agídí gbọ́ owó, àwọn èmi ní LASTMA ni, èmi ní ọlọ́pàá ni, owó task force ni, owó VIO ni, owó road safety ni, tí wọ́n bá stop àwọn yẹn náà, yóò sì mọ kó ìdọ̀tí bá Iṣẹ́ park management, because ẹ rántí pé àwọn tó ń bá àwọn yẹn gbowó náà, wọn ò ní wọ uniform LASTMA o, wọn ò ní wọ uniform ọlọ́pàá o. Mọ́fìtì lọ́ọ́ máa ṣe kínni lọ́ọ́ máa wọ̀ ọ́ sì ní fẹ́yàn gidi bẹ́ẹ̀. Bí yóò gé ní orí báyìí, yóò gé nímú, bí òun náà sì lọ lẹ́yìn, yóò gé ní kíní. So wọ́n mọ̀ rò pé.
Ṣé pé ọ̀pọ̀lọpọ̀ tí ń gbowó ta gan ẹ bí ojú ẹ̀ hàn lójú ẹ̀ lómi ṣe rí.
Kódà tó bá ṣàdúrà fún pé wàá ṣiṣẹ́ lọ́fíìsì àrègbè lòun wà lọ́fíìsì, kò lè fògùn gbàdúrà pé òun wà lọ́fíìsì. Ibi tó tún wá ya ẹ̀hàn ọ̀nà dé, tó bá ń hùwà tí ò dáa fún kọ̀ǹdọ́tọ̀ àbí dráìvà pé ó fẹ́ ba kíní ẹ̀ jẹ́, tí pásẹ́njà bá máa ń dá sí, ah, má ba kíní jẹ́, wọ́n náà tiẹ̀ mọ̀ gbàdúrà pé àbí kó fẹ́ pààyà láyà yín ni mo rán ẹ̀yin òfin lówó ni. Kò yé báyẹn débi pé pásẹ́njà gan wọ́n mọ òwò náà báyìí ni o, kò sí tí wọ́n ṣe. Ọ̀nà tí bàbá lè gbà ní wípé kàn jẹ́ pé àti ẹni tí ó bá ti fún láṣọ, tí ó bá ti sí lọ́ndà park management wọn tó ń gba ìlẹ́gà owó, kọ́ mọ́ gbé wọn. Ìyẹn máa tún jẹ́ kí owó mọ́ gbé ọwọ́ àwọn onímọ́tò padà.
Ìyẹn àwọn tó ń wakọ̀.
Àwọn tó ń wakọ̀, débi pé kò ní sí pé wọ́n sanwó ọlọ́pàá wèrè kan ta, wọ́n sanwó LASTMA kan ta, wọ́n sanwó VIO kan ta. Ẹ̀ẹ́dẹ̀mọ́wọ́ gbà míì àwọn tá a sọ̀ọ̀sì yẹn, torí gbogbo ibi tí àwọn náà ń lọ ni wọ́n kàn tí nà tán ni.
Ìyẹn àwọn.
Àwọn onímọ́tò gangan, àwọn awakọ̀ èrò.
Pé wọ́n tí nà tán.
wọ́n nà Tán, wọ́n kàn fi ti MC tó pò ń lórúkọ, wọ́n fi gbé lé ojú ni. Ní tí task force ń ṣe Nínú ayé wọn, tí task force ń ṣe nínú ayé wọn, òun ló pọ̀ wájú yẹn.
Ibo náà lọ?
Tó pé kí ni, ọ̀tọ̀ làwọn tó ń ṣiṣẹ́ gidi nínú àwọn task force. Tó rà mọ́ àwọn ọ̀gá wọn tó bá ti fẹ́ jáde báyìí, ẹni tó bá ti tẹ òfin lójúmọ́lẹ̀ ni ẹ mú o. Ó dẹ̀ ní time tó mọ́ close, àwọn kó wá iṣẹ́ ní later wà.
Another thing nìyẹn.
Wọ́n wá iṣẹ́ ní later Iṣẹ́ legal ló ń ṣe.
Àwọn tó bá ṣe later wà yẹn.
Iṣẹ́ Kì í ṣe láti ọ́fíìsì lọ ti rán wọn, iṣẹ́ legal, but ìpayà ń bẹ fún àwọn tó jẹ́ awakọ̀.
Kò ń ṣe pé láti ọ́fíìsì náà ti rán wọn.
A lè sọ pé gbogbo wọn ni wọ́n lọ léèwé náà.
Ṣé àwọn awakọ̀?
Àwọn awakọ̀.
Ah, ọ̀pọ̀lọpọ̀ lọ léèwé.
Ọ̀pọ̀lọpọ̀ graduate ló wà níbẹ̀ tó ń ṣiṣẹ́ mọ́tò. Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n lọ léèwé, ó yẹ kó níbì kan tó ti yẹ kó mọ̀ pé àwọn ní right láti lọ fẹjọ́ sùn.
Etí mo fẹ́ sọ ni, ǹjẹ́ wọ́n máa ń lọ sí ọ́fíìsì MC láti lọ fẹjọ́ sùn?
Ṣẹ́rí kápọ́ máa ń lọ sọ́fíìsì MC láti lọ fẹjọ́ sùn, kò yẹ kí nǹkan yìí kó di ariwo iṣu atayanyan. Á rí kan tí ó tiẹ̀ lè sọ pé èmi lọ sọ́fíìsì yín o.
Ìgbà tí mo dẹ̀ débẹ̀.
wá o, Ìgbà tí mo débẹ̀ tí mo sọ̀rọ̀, ẹ rí nǹkan kan ṣe sí i.
Wọ́n ní lórí ọ̀rọ̀ awuyewuye tó jẹyọ lórí ìdáṣẹ́sílẹ̀ tí àwọn onímọ́tò dà lẹ́kọ̀ọ́, wọ́n ní MC Olúọmọ ti sọ̀rọ̀ sókè o. Bí ìròyìn ṣe gbé ni mo ṣe ń kà yẹn. Wọ́n ní MC Olúọmọ ti sọ̀rọ̀ sókè o lórí ìyanṣẹ́lódì àwọn awakọ̀ dánfó lẹ́kọ̀ọ́. Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ tí wọ́n daṣẹ́lẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ló bá ránṣẹ́ pé ẹgbẹ́ àwọn awakọ̀ dánfó tó ń woṣẹ́ níran, wọ́n ló pè wọ́n sí ìpàdé. Alága ìgbìmọ̀ tó ń ṣe àkóso àwọn ibùdókọ̀ nípínlẹ̀ Èkó, Alhaji Musiliu Akínsànyà, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, wọ́n ní ó ti ṣiṣọ́ lójú àhesọ ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn lórí ayélujára. Ìròyìn tí mò ń kà fún yín yìí, ojú òpó àwọn BBC Yorùbá, ibẹ̀ ló ti jáde, ẹ̀yin náà lè confirm ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ náà ló ní í ṣe pẹ̀lú bí àwọn èèyàn kan bí wọ́n ṣe ń sọ kiri pé àwọn èèyàn kan ń ṣe ìkọlù sí àwọn ọmọ ẹgbẹ́ awakọ̀ èrò tó ń wuṣẹ́ níran. Àtẹ̀jáde kan tẹ́ MC Olúọmọ fi síta láti pàṣẹ ìgbìmọ̀ alábòjútó gáréjì ọkọ̀ lẹ́kọ̀ọ́, Ọláìwọlá Lẹ́ńbóyè, òun ló sọ̀rọ̀ yìí. Ṣáájú ni àwọn awakọ̀ èrò nípìnlẹ̀ Èkó ni wọ́n ti ń wuṣẹ́ ìràn tí wọ́n ní àwọn ò ní ṣiṣẹ́ o, lórí ẹ̀sùn pé àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso gáréjì wọ́n ń gba owó kò tọ́ lójú pópó lọ́wọ́ àwọn. Àmọ́ àtẹ̀jáde tí ìgbìmọ̀ náà fi síta ní àwọn ọ̀nà àlàáfíà wà nílẹ̀ o nínú ẹgbẹ́ náà láti yanjú àwọn aáwọ̀ eléyìí tó bá ń ṣẹlẹ̀ yìí. Ó ní ṣíṣí gbaragada ní ilẹ̀kùn olú ilé ìgbìmọ̀ alákòóso gáràjì náà wà fún àwọn ọmọ ẹgbẹ́ tó bá ń fi apá jánu láti mú ẹ̀sùn wọn wá. Ìyẹn dàbí ìpìlẹ̀ àkọ́kọ́ tá a kọ́ máa sọ. So ó túmọ̀ sí pé a lè sọ fáwọn tó ń wa dánfó pé wọ́n lẹ́ńbà ti pàdé tí ò tẹ́ lọ́rùn lójú títì wọ́n láǹfààní àti wá sí MC ọ́fíìsì MC Olúọmọ.
báyìí, Bẹ́ẹ̀ ni, ó ti sílẹ̀ báyìí gẹ́gẹ́ báwọn náà ti ṣe fetí gbọ́ báyìí.
BBC ti gbé e. So kọ́mọ́ bẹ̀rù. And then iṣẹ́ tí tó kù tí Alhaji MC máa ṣe.
Irú èwo?
Àwọn títa nìyẹn.
Ìyẹn àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ títì nìyẹn.
Àwọn tó wà ń ta láti sọ yẹn.
Ok, ìpele sí ìpele ní Inú gáràjì.
Ó wá kó àwọn tinú ilé gangan. Tinú gáràjì. Nígbà tí èèyàn bá ṣe kíni tó bá lòdù oko afọ́ láti oko afọ́ CCMS tó ń gba ₦12,000 each trip lówó lòdù, ṣé wọ́n lè bá wọn
Èlò lérò kọ̀ọ̀kan, èlò lérò wá fẹ́ san gan?
Ṣé wọ́n lè bá wọn dínkù? Mo mọ̀ pé wọ́n máa máa ṣiṣẹ́ lórí ìyún náà báyìí.
Mo yọ point kan lẹ́ẹ̀kan pé kí Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ kàn ṣàkíyèsí gbogbo inú àwọn garages yẹn. Irú eléyìí tí mo gbọ́ pé chairman kan nínú gáràjì ó lè sọ pé mọ́tò òun márùn gbọ́dọ̀ lọ.
A ní mọ́tò márùn-ún yóò kọ́kọ́ lọ.
Àwọn tó wá jẹ́ àwọn drivers
tí wọ́n ní tọ́nù, tí wọ́n jóyè,
tí wọ́n lóye, tí wọ́n lẹ́nu ń bẹ̀, àwọn náà níyàwó àtọmọ ńlé o.
bẹ́ẹ̀ ni Tó ń fẹ́ bọ́.
Kò ń dẹ̀ ṣe pé títorí ẹ̀wọ̀n tó ní sanwó. So ètò sọ ni pé KMC tún kíyèsí àwọn inú gáràjì láti bá wọn olóyè inú gáràjì gan sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, kán kíyèsí Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ti lọ, torí ẹlòmíì tó bá ti jẹ alága nu gáràjì báyìí, gbígbà kó ti joyè ìdílé wọn ni o, yóò dìdí lọ gba lónìí ni wọn á kó mọ́tò tó yẹ pé ó lè dójú ọ̀nà tí ó tún takú, wọ́n ṣàkójọ ní pèsè tẹ́báṣà ti lóòdù ìtorí ìtawó ti gbó, wọ́n bá ti ń gbowó lóòdù báyìí, dírẹ́fà tí ó gbé ọkọ̀ lọ, wọ́n ti gbowó tí wọ́n lẹ̀ lọ́wọ́ rẹ̀. Tí mọ́tò bá bàjẹ́ ń ta, wọ́n àna àwọn pásíńjò náà yé dírẹ́fà bàjẹ́. Ẹ̀ dẹ̀ pé Nàìjíríà ò rọgbọ lásìkò tá a wà.
Àwọn kálukú ń kọ́ra mọ́ra wọn ni o.
So ibòmíì, aṣọ tí mi wọ̀ délé, aṣọ gidi ló wọ̀ délé, tó bá máa já, tó bá máa ó wọ aṣọ gidi jáde kó tó délé padà, bọ́sikọ̀rọ̀ ni ó wà lọ́rùn rẹ̀ àbí singlet.
Kí ló fà á?
Ah, nígbà pásẹ́njà bá ti nà tí mọ́tò ta kójú ọ̀nà, owó tó yẹ kó fi sẹ́tù wọn, kó fi já wọn sí mọ́tò míì, kò sí.
Àmọ́ mo béèrè ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ dídaṣẹ́lẹ̀ táwọn onídàáfún daṣẹ́lẹ̀ yẹn, ṣé kò ń ṣe pé lọ́wọ́ òṣèlú nù tá a bá ní ká gbé yẹ̀wò, àbí ó kàn bọ̀ sásìkò òṣèlú lásán ni?
Olóòtú, méjèèjì náà ni. Torí ẹ̀ nígbà táwọn Yorùbá Nation, tá a bá ń pariwo Yorùbá Nation, tọmọ sọ pé ṣé Èkó ṣó máa wá dá dúró ni?
Torí àwọn Èkó ọ̀fẹ́ sọ pé àwọn ò lọ ni o.
Ẹ ṣeun. Tí Alhaji MC ò bá wà nǹkan ṣe sí báyìí, ọ̀rọ̀ òṣèlú ni àwọn onímọ́tò àtàwọn kan tó wà lẹ́yìn wọn mọ̀ fi bọ̀. Whereas iṣẹ́ mọ́tò wọ́n bá tètè paná rẹ̀ kán
Tí wọ́n bá tètè paná àwọn tó bá jẹ́ kùdìẹ̀kudiẹ tó wà nínú ẹ̀.
Kọ́ dẹ̀ tún mójútó bọ́ ṣe mójútó bọ̀ tẹ́lẹ̀. Tọ́yàn task force, tọ́yàn kankan kó mọ ṣọ́ àwọn agbèrò kankan yẹn, kó tún mójútó jù bẹ́ẹ̀ lọ, wọ́n ò fi ọ̀rọ̀ òṣèlú bọ̀. Ẹ mọ̀ pé ẹ ṣàṣìkò lóhùn ò lọ́wọ́rọ́wọ́. Àwọn ọmọ ọ̀ṣọ́ ta lọ́padà gbà mọ́ wọn lọ́wọ́ tó di pọ́n sun ṣọ́ọ̀bù wọn, sun lé wọn, sun gbogbo ẹ̀.
Àwọn náà tọ̀nà yìí.
So nǹkan yẹn tó bá ti di pé ó ń gùn lọ títí ìjọ kẹrin, ìjọ karùn tó ń lọ ìjọ keje, ọ̀rọ̀ yìí máa padà gbọ́n mọ́yàn.
Náà fi sọ pé tí ọ̀rọ̀ bá ti ń pẹ́ jù, Ó máa ń gbọ́n mọ́yàn lọ́wọ́.
yóò gbọ́n. Bẹ́ẹ̀ ni.
So KMC tètè wá nǹkan ṣe.
Kọ́ tètè wá nǹkan ṣe ni o.
Kó má bàa lọ jẹ́ pé wọ́n máa yí mọ́ òṣèlú.
Wọ́n máa yí mọ́ òṣèlú because òṣèlú dá dúró lọ́tọ̀.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Iṣẹ́ mọ́tò òun náà dá dúró lọ́tọ̀. Iṣẹ́ mọ́tò dá dúró lọ́tọ̀, òṣèlú dá dúró lọ́tọ̀ ni. Kò yẹ ká mú méjèèjì pọ̀ mọ́ra wọn rárá, kán bá wá nǹkan ṣe sí i.
Wọ́n ní wọ́n lẹ́ MC Olúọmọ wá sọ̀rọ̀ mi sọ̀wọ́ sàlẹ̀. MC ní ẹ má ti ọ̀rọ̀ òṣèlú bọ ọ̀rọ̀ tá à ń sọ náà rè. MC Olúọmọ ní ẹ má ti ọ̀rọ̀ òṣèlú bọ iṣẹ́ awakọ̀ èrò. A kò gbọ́ ohunkóhun láti ẹnu awakọ̀ kankan lórí sísan owó kò tọ́ lójú pópó. MC ló sọ bẹ́ẹ̀ pé àwọn ò gbọ́, ìtàn bá gbọ́ àwọn òbámọ́ táwọn á ṣe. Ó sì yẹ kí wọ́n ti lọ́ọ́ fi ẹjọ́ sun alága ẹgbẹ́ náà tó wà ní agbègbè wọn.
Kí mo sọ.
Bẹ́ẹ̀ ni wọ́n sì lè wá sí olú iléeṣẹ́ ẹgbẹ́ tí alága ẹ̀ka ẹgbẹ́ wọn kò bá gbé ìgbésẹ̀ tó yẹ lórí ọ̀rọ̀ náà. Èèyàn jẹ́jẹ́ ni MC Olúọmọ, kò sì lè faramọ́ irú ìwà ìrẹ́jẹ bíi eléyìí rárá, tó sì ti ń ké sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ó ti ń ké sí àwọn lọ́gàálọ́gàá, ó ti ń pe àwọn alága ẹ̀ka ẹgbẹ́ ọlọ́kọ̀ èrò kọ̀ọ̀kan láti wá bí wọn yóò ṣe bu omi pa iná àwọn wàhálà náà. Àtẹ̀jáde náà wá ń fi ewé ọmọ mọ́ àwọn awakọ̀ èrò létí láti má ṣe ti ọ̀rọ̀ òṣèlú bọ inú ọ̀rọ̀ awakọ̀ ìpínlẹ̀ Èkó.
Ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn ló tún padà jáde yìí o, torí pé lásìkò politics nsìn, bí Tinubu ṣe ready pé ó fẹ́ mú nǹkan lẹ̀ pẹ̀lẹ́ anybody, ló ń kálukú náà máa rò pé ara àjàlẹ̀ yín wà.
Bẹ́ẹ̀ ni.
Ètò ń kálukú bá lè rí láti lò fúnra wọn. Wọ́n níjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ránṣẹ́ pé ẹgbẹ́ awakọ̀ dánfó sí ìpàdé láti yanjú àwọn aáwọ̀ tó fa ìyanṣẹ́lódì. Wàyí o, ìjọba ìpínlẹ̀ Èkó ti ránṣẹ́ pé àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ dánfó tó ń jẹ́ Jidwan. Bákan náà ni àwọn ọmọ ẹgbẹ́ alákòóso gáréèjì àtàwọn ọlọ́kọ̀ èrò road transport náà yóò bá wọn péjú síbi ìpàdé náà. Àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn sí gómìnà lórí ìgbòkègbodò ọkọ̀, Ọ̀nàrẹ́bù Ṣọlá Gíwá, fi síta, òun ló sọ̀rọ̀ náà o. Àtẹ̀jáde náà ní ìjọba ti ń bójú wo ìbéèrè àwọn awakọ̀ dánfó tó ń fi apá jánu lórí ọ̀nà tí wọ́n lè gbà láti wá ojútùú sí ọ̀rọ̀ náà. Ǹjẹ́ tíjọba bá wọn dá sí i, tán bá sọ, ṣé ó ṣeé ṣe kó tán síbẹ̀?
Ah, yóò tán.
Ká pé wọ́n kàn bá wọn sọ lásán.
Tán bá bá wọn.
Àfi kán tá kàn tọ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni, kó wọ́n bá dẹrun onídìí, torí tẹ bá ta tí ẹ̀ tọ́, òun ló máa padà dẹrun onídìí, torí wọn pé tí n tó jọba bá ti sọ yẹn, ọkàn sọ fi ṣe kinní kan ni. Dé pé ẹ jẹ́ kí ó mọ yé àwọn awakọ̀ wípé sẹ́ ẹ̀yin náà ní right láti wá, ẹ kàn mọ́ fún wọn nọ́mbà lásán, ẹ ṣí ọ́fíìsì bíi mélòó lẹ̀ fún wọn, kán wọlé lọ direct, kán wọlé lọ tààrà, kí wọ́n lè lọ mọ́ fẹjọ́ sùn. Torí pé tẹkàn ẹ bá ní ẹ̀kàn bá wọn sọ lásán láàrin awakọ̀ àti park management, ẹ wá ní ó yá, ẹ gba nọ́mbà ẹ lọ́mọ pé àwọn tó fẹ́ hùwà burúkú ó mọ̀jú yẹ pé ó yá lọ síbẹ̀ lọ fẹjọ́ sùn, wọ́n ti mọ̀ pé ó lè ráyè wọlé. Ṣùgbọ́n tẹ bá ṣe ilẹ̀kùn yẹn ní open, ẹnikẹ́ni tó bá ti hùwà tí ò yẹ kó hù, wọlé wá fẹjọ́ sùn.
pé ẹ wá, ẹnikẹ́ni tó bá ti wá, ẹ ṣílẹ̀kùn, ẹ jẹ́ kó fẹjọ́ sùn MC.
Tó bá fẹjọ́ sùn tí wọ́n, ẹ jẹ́ kó ní ìpele ní ìpele. Torí pé kí ni àwọn tó wà lóko afọ́, ẹ lè mọ ready pé kán wá gbé ẹjọ́ wá sí Mile 2, kán gbé ẹjọ́ wá sí Òṣòdì.
Pé kán ti ní zone kan ní ọ̀nà àdúgbò bẹ̀.
Kán ní zone káàkiri káàkiri, débi pé tí n bá sọ ládùúgbò bíi tí mo wà tí ò bá gbọ́, màá gbé lọ ìpele tó kàn. Táwọn yẹn náà bá tún ṣe tó tẹ́ mi lọ́rùn, màá tún gbé lọ ìpele tó kàn. Ìyẹn ló máa jẹ́ kí àlàáfíà jọba ní ìpínlẹ̀ Èkó. Àwọn awakọ̀, aṣọ ọrùn ẹlòmíì, ẹ rò bóyá kò sí, ẹ wò báyìí wọn kì í sóò ṣiṣẹ́ ni, á lóun ṣiṣẹ́.
Ní aṣọ tó wọ̀ sọ, kí ló máa ń ṣe aṣọ ẹ̀, aṣọ wọn?
Ní aṣọ tó wọ̀ sọ́rùn. Nígbà bá lòdù tó ti gba gbowó tán lọ́wọ́ wọn, epo wà ń bẹ̀ tóun náà ṣe tiẹ̀, tí ń lo òkè, tí ń lọ ọlẹ̀, tó náà ṣe tiẹ̀.
Ṣé aṣọ ọrùn dráìvà ni yòó sọ?
Aṣọ ọrùn wọn mò ń sọ pé kò dán, kò dán mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ó ń ṣiṣẹ́ bí aláìṣe.
Ó ṣiṣẹ́ bí aláìṣe ni. Epo náà ṣe tiẹ̀ ń bẹ̀ nínú owó tó bá gbà yẹn náà ni o. Bẹ́ẹ̀ náà ni ojú ọ̀nà míì náà tún dáa, ojú ọ̀nà tí ò dáa. Ọ̀tọ̀ ní tráfíkì àmúdórógbó. Àwọnú tráfíkì ń sìn, traffic light ti dá wa dúró, òru wa mú faragan tẹ wà nínú ẹ̀, ó ara sílẹ̀kùnlẹ̀ pé kó rú mọ́ pa àwọn èèyàn sínú mọ́tò. Ẹ lè believe pé àwọn aláṣọ yẹ́lò ìwọ̀n tún wá mú mọ́nú hold up.
Ah, pé ó tún sílẹ̀kùnlẹ̀.
Òpó sílẹ̀ kò gbérò, hold up mú, ó dẹ̀ sílẹ̀kùnlẹ̀ pé kátẹ́gùn mọ́ fẹ́ sí àwọn èèyàn òun nínú mọ́tò wọn ló ṣe sílẹ̀kùnlẹ̀, wọ́n tún wá mú mọ́bẹ̀. Gbogbo nǹkan yẹn ni kí kọ́ bá wa ṣe pọ̀ mọ́ iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, kí lẹ́gà iṣẹ́ mọ́ ṣe kí ni kó mọ́ wà nínú iṣẹ́ yẹn rárá rárá rárá. So ìyẹn ló máa lè jẹ́ káwọn onímọ́tò gan kán lè jẹun, kán lè fọkàn balẹ̀. Ẹ̀rí tó ń bá ń bọ̀ báyìí tí àwọn travel tó máa ń gbé ẹrù wá lálẹ́, ọ̀sán ojúmọmọ ló máa ń fi gbẹ̀rù wọ Èkó tẹ́lẹ̀ bọ̀. Ní ìsìn wọn tó bẹ́ẹ̀ kọ́ láwọn fẹ́ gbẹ̀rù wọ Èkó lójúmọmọ. Alẹ́ ni tó bá wọlé lálẹ́, ìdájí kúrúgùsù wọ́n ti jí kúrò, because wọ́n tó ń bọ̀ láti ìlú òkè, tó bá ti ń bọ̀ pé òun ti ń wo bágà lọ́ọ̀kan báyìí, àyà rẹ bóyá lẹ́ ló wà tẹ́lẹ̀ bí ó ṣe gàrì, torí ẹ̀rù pé kí ni ẹ̀rù pé kí ni owó tí mò ń kó lọ nú Èkó yìí, Ọlọ́run ọmọ jẹ́ ń rí kó padà wálé.
Yóò ga sókè. Ká mọ̀ jámọ́ lára.
Kọ́mọ wọn ò gbà ní.
Wọ́n gbà á.
Ẹ̀sùn tí ò yẹ kó fi kàn lásán ò fi kàn, ọlọ́pàá ò fi kàn, agbèrò tí ò ní kankan, tí èsì agbèrò tó yẹ pé bóyá ó ti ṣiṣẹ́ agbèrò rí tó ti wá dismiss ẹ̀ kúrò.
Tó náà kàn àdúró sádùúgbò kan wájú ta ẹ̀.
Òun náà wá dúró sádùúgbò kan, òun náà mọ̀ ṣiṣẹ́ lẹ́gà tiẹ̀ náà. Débi pé àwọn tó bá ń bọ̀ láti ìlú òkè tó ń kó oúnjẹ bọ̀, tó ń kó gbogbo ẹ̀ bọ̀, ẹ̀rù mọ́ ń bà wọ́n àti wọlé ni.
Wọ́n ní ẹgbẹ́ awakọ̀ dánfó, wọ́n sọ̀rọ̀, wọ́n sì bínú gan. Wọ́n ní àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ni o.
Ìyẹn bí ìjọba ìpínlẹ̀ Èkó tí kò bá lè ṣe nǹkan tó tọ́. Ọ̀pọ̀ èrò ni wọ́n ló há sí ibùdókọ̀ lẹ́kọ̀ọ́ nítorí ìyanṣẹ́lódì àwọn awakọ̀ dánfó. À ń retí kí ìjọba pè wá fún ìjíròrò lórí ọ̀rọ̀ àwọn agbèrò tó fẹ́ gba ẹ̀mí wa. Bí bẹ́ẹ̀ kọ́, ìyanṣẹ́lódì wa yóò sì máa tẹ̀síwájú. Èyí ni ọ̀rọ̀ tí akọ̀wé ẹgbẹ́ tó ń rí sí ìgbáyégbádùn àwọn ọlọ́kọ̀ èrò nípínlẹ̀ Èkó, ìyẹn àwọn Jidwan Adédàpọ̀ Fèyíṣayọ̀, ọ̀rọ̀ tó sọ fáwọn oníròyìn rèé o lórí ìyanṣẹ́lódì tí àwọn ọmọ ẹgbẹ́ náà gùn lé. Ó ní ìpàdé tó yẹ kó wáyé ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní kò lè wáyé nítorí àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ní àwọn pẹ́ dé, wọ́n náà ti kọjá àkókò tí wọ́n fún wọn. Ó ní aago 2 ni wọ́n dá, ṣùgbọ́n aago 3:30 ọ̀sán ni àwọn tó débi ìpàdé náà, èyí tí àwọn aṣojú ìjọba fi sọ pé ìpàdé náà kò ní lè wáyé mọ́ o nítorí pé pípẹ́ dé tí àwọn ti pẹ́ dé. Ọ̀rọ̀ tí àwọn ọlọ́kọ̀ dánfó ń sọ yìí, wọ́n mọ̀ sọ pé àwọn mú nǹkan lẹ̀ pẹ̀lú ìjọba ni pé ìyanṣẹ́lódì yẹn ò ní wá sópin àfi kíjọba wá nǹkan ṣe sí wàhálà tó ń bẹ ńlẹ̀.
Bẹ́ẹ̀ olóòtú ṣe rí i ká pé n tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ara wọlé, wọ́n ti ń ṣe tipẹ́ ni.
Ìyẹn àwọn wo nù wọn?
Àwọn ọlọ́kọ̀ èrò tó ti ń jà fúnra wọn tipẹ́ ni. Nǹkan yóò ní débi kó fẹ́ gbẹ̀mí wọn kó tó sọ̀rọ̀. Nígbà pé ìmọ̀tara wọn nìkan tàwọn nìkọ̀ọ̀kan nu wọn ni wọ́n mọ̀. Ṣe rí i tí àgbèrò bá ń bá ẹ̀mí ìjà nínú wọn, bí wọ́n ṣe kó èrò rẹ̀ ni wọ́n mọ̀ wá. Tó yẹ káyìn náà park kẹ́ ẹ sọ̀pọ́tì ara yín pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, nítorí ṣe yóò da, nítorí ṣe yóò da, wọn ní.
Wọn kì í gbèjà ara wọn.
Wọn kì í gbèjà ara wọn. Tí wọ́n wá rí i pé kinní yìí wọ́n ti ṣe káríkárí fún gbogbo àwọn ọrùn ti wo àwọn ẹ̀mí àwọn ti fẹ́ pin, ló jẹ́ kó mọ jà báyìí. Ló jẹ́ kó mọ jà báyìí. So kò wá sí ihun tí ẹgbẹ́ park management máa ṣe ni pé wọ́n ní ìwé òfin tẹ́lẹ̀ tó ń lò. Téèyàn bá lòdù èrò 18 passengers, ó ní iye owó orí tí wọ́n gbà.
Téèyàn bá lòdù 18 passengers.
18 passengers. Àbò lòdù 14 passengers, ó ní iye owó orí tí wọ́n gbà. Owó orí méjì lọ́mọ ń gbàǹgbà mi. Owó orí kan àbọ̀ ni. So ní ìsìn ó ti dowó orí márùn.
Ó dowó orí márùn.
Owó orí márùn, ẹ gbódìdí síìtì kan, ẹ tún gbó ìkejì, kí ló wá kù lẹ̀? Nítorí jẹ́ káwọn náà fi gbé ta nìyẹn o.
Kí lọ́nà àbáyọ?
Tọ̀, ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ju wípé gbogbo ìlẹ́gà owó tí wọ́n ń gbà ní òpópónà pátápátá, kọ́ wọ́n kọ́ mọ bí wọ́n ṣe wá ọkọ̀ dẹ́kun fún un, kí wọ́n wá owó ẹ̀ bọlẹ̀. Èmi ní ìlẹ́gà agbèrò ní o, kí Alhaji Musiliu MC àti ìjọba Èkó kọ́ mọ tí wọ́n ṣe sí yẹn. Ìkejì, èmi ní mò ń gbowó ọlọ́pàá, mò ń gbowó LASTMA, mò ń gbowó task force, mò ń gbowó revenue, mò ń gba nǹkan kan ní títì ní òpópónà tí wọ́n ti ẹ̀ bẹ̀rù ẹ̀mí ara wọn, wọ́n bẹ̀rù ẹ̀mí ara wọn ni. Èbó tó ṣe mọ́tò ṣó mọ́ ni? Bírèkì lè fẹ́yì lójijì.
Kò dá mọ́. Kí ló máa ń fa nǹkan táwọn agbèrò, àwọn tí máa ń gbowó tá fi máa ń já wáípà kan fọ́ gíláàsì gbà mí nà?
Òun náà ni tá à ń sọ yìí.
Àti pé ṣé tí ẹ bá fọ́ gíláàsì yẹn, ṣé wọ́n máa ń bá wọn rà mí padà síbẹ̀?
Ẹni tó bá tún fọ́ gíláàsì ẹ̀ tí wọ́n tún mú lọ ibi tí wọ́n ti ná ayé rẹ̀ bàjẹ́ kó tún mọ dúpẹ́. Kò síbi tí wọ́n ti fẹjọ́ sùn ni. So ní ìsìn gbogbo nǹkan yẹn ló máa ṣe. Ìwọ tó bá ti lè fọ́ gíláàsì tó tẹ́ bá lè rí mú lọ níjọ́ náà, ẹ̀yẹn ṣáà ti máàkì ojú ẹ̀, ẹ̀dẹ̀ lọ fẹjọ́ rẹ̀ sùn pé ọmọ tẹ́ ẹ fi ta o, ó ṣe báyìí, ó ṣe báyìí fún wa níjọba yìí o. Kó o jẹ̀bi jù bẹ́ẹ̀ lọ, kò yẹ kó lè ba nǹkan ara mọ́tò jẹ́. Kò sẹ́ni tí ò mọ tí nǹkan wí lọ́wọ́ yìí. Kò sẹ́ni tí ò mọ tí nǹkan kí wọ́n kọ́ ìjọba ìpínlẹ̀ Èkó àti MC kọ́kọ́kọ́ mọ bí wọ́n ṣe stop àwọn ọmọ burúkú yẹn, káwọn ọmọ burúkú yẹn náà lọ wá iṣẹ́ ṣe, torí tí wọ́n bá mọ bí wọ́n ṣe stop wọn, wọ́n jẹ́ ọmọ yí wọn pé ṣèbáwọn náà lọ́ fẹ́ padà lò fún wọn kó fi campaign. Tí wọ́n padà yí sí nìyẹn.
Ó ti yé mi.
Ní tí wọ́n yìí sí nìyẹn. So ọ̀rọ̀ òṣèlú ti wọ̀ nìyẹn.
A jẹ́ pé
òṣèlú tí ìṣe àyàtọ̀, iṣẹ́ mọ́tò náà
ó yàtọ̀ síra wọn tó. A jẹ́ pé àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúwàbí o, nígbà bá dénú ẹ̀ adé òdìdí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ bá wa share ẹ̀ kọjá lọ sí ọ̀dọ̀ Alhaji Musiliu Ayinde Akínsànyà MC Olúọmọ. Ẹ ṣé o fún gbígbọ́ tẹ́ gbọ́ wa, ẹ kú tẹ́tí sí. Quadri Hamzat olóko mi, ẹ̀yin àlejò mi, Portable àbí sátìtù ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Akínyìn Olúpọ̀nà Àdìsá títù ló ń kí n pẹ́ ṣe kú ìtìgbọ̀ wa.
Ẹ ṣé gan ni ẹ̀yin yẹn wa o.
Ẹ ṣeun, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.